Àbúrò Alájí Akeem ọmọ àní bàbá o. Ọjọ́ ńlá láàyè Ọlátúnjí. Lẹ́kọ̀ọ́ club ọmọ mi ń gbéjú. Yorùbá Tennis Club. Ọlátúnjí ìyẹn ló ń sìn sí mi lọ́pọ̀lọ́ o. Àti kọ́kọ́ kò ní iṣẹ́ débẹ̀, àtúwá kò ní iṣẹ́ wa o. Àbí ìtèmi ọmọ àní bàbá o. Congratulations, Alhaji Akeem, ó kú oríire, ẹ̀mí ẹ̀sìn ọmọ ọdún láyé o. Àní bàbá jí Akimu, àní bàbá Alhaji Akimu, òkú oríire wà jáyé. Àní bàbá jí Akimu, àní bàbá Alhaji Akimu, òkú oríire wà jáyé. Àní bàbá do Akimu, àní bàbá do Akimu. Ó sì pẹ́ ti gbọ́ Ọlátúnjí ọjọ́ mi ó kù bí wọ́n yíyá ó kọ́ ọdún kan lọ́ ti sanwó eré yẹn fún mi, ó kọ́ ọdún kan lọ́ ti sanwó. Oṣooṣù ni wọ́n gbé mi ọmọ Ọlátúnjí wọ́n lámìdí ní ṣọ́gbàgbé o, máa ní wọn ò gbàgbé Ọlátúnjí. Tó bá tún di February wọ́n ní ṣọ́gbàgbé o, máa ní wọn ò gbàgbé Ọlátúnjí títí wọ́n December ábí mẹ́ẹ̀ṣù àjà mi á ní bàbá ó Alájí mi o. Bàbá ni bàbá ń jẹ́ Alájí mi.
Bàbá ni bàbá jẹ́.
Alájí mi. Ọmọ òun táyìrù mi. Ọkọ̀ òsì mọ́ o. Bàbá ìyá mi. Bàbá mẹ́rin ìyàwó mi. Bàbá Fàúzìyà mi. Bàbá Fàúzìyà mi. Bàbá Kìláì mi. Bàbá Mọ̀gbé. Bàbá Ọlárẹ̀wájú. Bàbá Ọmọlọ́lá. Àní bàbá. Ẹ̀gbọ́n Àdìó. Bẹ́ẹ̀ni kò bá dàgé tó bá
borí sálẹ̀. Bàbá ni bàbá jẹ́.
Aláyìí ò ní bàbá yín ó.
Ojúde ẹkún ọkọ̀
Nígbà pé wọ́n ní kí ẹ̀dá
sáré wá kẹwàá kúrẹ́ kẹ́.
yáyé wà nítorí kálẹ̀ tán. Mo dúpẹ́ àánú wà ní bàbá o. Àdìó jà máa títí lọ́pẹ́ mi ẹ̀gbọ́n mi. Àṣírí àṣà lábẹ́ Olúmọ o. Àdìó bá wà débẹ̀. Ó fún gbogbo wa lówó yíkáyíká. Agọ́rọ̀ lówó ńláńlá tó fún gbogbo wa o. Ó wá pè mí sí kọ̀rọ̀. Ó lálàá tún jí àbèdè nínú. Ọ̀tọ̀ lówó ẹ̀ o. Owó ńláńlá lówó ẹ̀ o. Ó wá yọwọ́ ńlá sí mi lápò. Ìwòyí àná Látúnjí. Àwọn abẹ́ lábẹ́ Olúwọ̀ o pẹ̀lú ọmọ àní bàbá o. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Mo dúpẹ́ ọ̀dọ́ Àlàjì o. Ìrìnwó lẹ́nu ọjọ́ ẹgbàá òwò. Ìrìnwó owó lẹ́nu ọjọ́ ẹgbàá òwò ògùngùn fẹ́nu ọjọ́. Ibi onílé jíjẹ́ o, àwọn ìwọ̀ fáwọn aṣọ ẹ jẹ́ ká ṣòtítọ́ ọ̀nà nítorí ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn ọ̀la, àwíwíwí wọn
yóò gbọ́.
Afọ̀fọ̀fọ̀ olórí ẹlẹ́fẹ̀ afọ̀fọ̀fọ̀ agbẹ́rù sílẹ̀ ọ̀rọ̀ ojúṣe alágbára ṣe ẹnu wọn mẹ́fà, ẹnu wọn
Àjọbẹ̀nuwé. méje.
Ẹnu wọn mẹ́fà.
Ẹnu wọn méje.
Èkó lágbára
Lọ́wọ́ rẹ̀.
Èrè gbogbo Ìsẹ̀yìn náà bá jura wa lọ, àròlé máa lọ́lọ́wọ́dù lọ́lọ́. Ìlú Èkó la Ọlátúnjí. January 16, 2026, ọmọ mi méjì. Lọ́dọ̀ wọn láòkè o. Lọ́dọ̀ Aláàjì Buhari òkè o. Ilé wọn ṣálọ̀ làwà lọ́lá tó dé sí. Wọ́n náwó wọn lọ́ra àwọn pọ̀ Látúnjí. Wọ́n gbé mi wá látàbẹ́ ọ̀nà mọ́ wa o. Wọ́n náwó wọn nọ́ra o. Wọ́n pọ̀ mọ́ àjàwọ̀ Látúnjí. Ọkọ lórí àyínà dé. Bàbá ẹni ọlá mi. Bàbá ọ̀rẹ́ Olúwa o. Congratulations, Àjàdí Adé o. Oyè tún padà wá sílé wa o. Ògbó ní gbogbo ìlú Tàfà o. Àjàdí lòjó e. Ilé wa sálọ̀ làwà lọ́la tún dé sí. Ògbó ní gbogbo ìlú Tàfà o. Àjàdí bọ̀ la o. Aláàyè Buhari mi ọmọ òkè o. Alálàdé Buhari mi òkè. Ilé wa sálọ̀ láwa. Ilé wa sálọ̀ láwa lọ́lá tún dé sí. Àwọn ọmọ táwọn òṣèré ìlú Èkó. Ènìyàn ìlú. Wọ́n lára ìlú. Ènìyàn ìlú. Wọ́n lára. Ènìyàn ìlú obìnrin. Ọ̀la ìlú. Ọmọ àrọ̀gbà ìwà. Ènìyàn ìlú. Ọ̀la ìlú. Ìlú. Ọ̀la ìlú. Ọmọ àrọ̀gbà ìwà. Mo tún gbáriwo bójú bá rọ̀ ẹ lọ́ọ́ bá wà sọ fún ẹ jọ̀wọ́ o, ẹ jọ̀wọ́ ẹ lọ́ọ́ bá wà sọ fún. Wọ́n yìí síbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló wá dé tó yí ìságbó tiwa? Abẹ́rù bá àwọn wàjà wọn látúndì. Bọ́ọ̀ bá tiẹ̀ yí, bọ́ọ̀ bá rọ ìrì kan kì í sẹ̀. Àmọ́ gbọ́ lọ́wọ́ mi. Ògbóni ìlú Tàfà o, ọba wa ló mú ẹ lóye. Àrẹ̀mú ni wọ́n ní mi ló fún ẹ lóye. 16th of January 2026.
Kí ẹkú àròsì ọkọ̀ alájà kàfí látọ̀ àyíká o. Ọkọ̀ mọ́ òní àfìlà tún mi. Gbogbo ẹgbẹ́ ajé pátápátá ọmọ ògùn mọ́lẹ̀ o. Àwọn ọjọ́ ọ̀rá àpàṣà mi gbogbo. Ọmọ ajé o, ẹgbẹ́ ajé gbogbo yóò ajé ògúngún ní sọ. Ọmọ lórí oṣù nílùú Èkó. Ẹ̀gbọ́n mi ṣe rántí ọjọ́, ẹ rántí ọjọ́. Ní Yorùbá tennis club lọ́jọ́ sí. Owó àkókò ẹgbẹ́ lẹ́yìn fún wọn o. Àjàó Yusufu náà Látúndí. Abẹ́lé yìí ò tiẹ̀ tóbi. Àwọn ìjọba wọ́sà ẹ̀gbọ́n mi ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ kí ni ẹ̀ fún wọn o. Níbo la dúró sí? Ọlásùnjì ẹjọ́ sọ tó fẹ́ wí. Kò tí ì débẹ̀. À ń bọ̀ níbẹ̀ Àjàó. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí ìpè ìyá Ọlátúnjì. Ọmọ Yusufu ẹgbẹ́ lẹ́yìn kẹ́tù sí wí. Ọmọkùnrin máa dé ìlú Èkó wa. Ọmọ onílẹ̀ gbalẹ̀ ogun máa dé ní bàbá yẹn. Ìlú Èkó, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó àmọ́ra. Ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀ Èkó. Ó ti ìsàlẹ̀ Èkó. Aláwọ̀ ìsàlẹ̀ Èkó. Ògùn mẹ́rẹ́, ọmọ ògùn mẹ́rẹ́ ooo. Orí ẹ̀mí ìfọlábẹ́. Ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀. Ọ̀rọ̀ olórí ìlú mi, mo ṣì ń bọ̀ níbẹ̀. Ọmọ ògùn má dédé. Ọmọ ògùn tàfà. Ọmọ ògùn tàfà nílùú Èkó fẹ̀dìrà mi. Ọmọ Prince Adéọdún Latifu láti mú tí yóò jẹ́ sí. Àwọn ọdún láti fún mi àdí ọmọ ògùn mọ́dé. Ọmọ wọn sì ládùn tí ó sì wọn. Ọmọ òsì láyé ògùn mọ́dé kò sọ̀kan o, kí ló dé? Gbogbo ẹ̀ ilé ìyá pẹ̀lú bàbá o. Ó yá, mo ti gbowó ìyá, ó yá sọ ti bàbá síbí. Eléyìí, eléyìí, ó yá jù síbí. Ó yá jù síbí. Bí yóò sì ìyá kò sí bàbá láyé mi. Mo ti gbowó ìyá. Ah, mo ti gbowó ìyá o. Ìyẹn kọ́, ìyẹn kọ́.
Ọmọkùnrin adé ní ìlú Èkó. Bàbá Razaki Àlàó ní Kánádà, àkú oríire. Bàbá wọn sì láwọn àdùn ní mi. Àbúrò Abẹ́bí rálẹ̀ àtò. Àbúrò rálẹ̀ àbẹ̀bí mi. Ẹ̀gbọ́n mi sọ yọ alẹ́ méjì òkú mọ́tàdé òwò. Aláṣẹ alẹ́ méjì. Ogun máa dé o àlàyé mi. Bàtà ìwé dára bọ̀. Ó dára bọ̀. Ọmọ ogun máa ní dára bọ̀. Ó dára bọ̀. Alágbogbo lẹ́gùn lẹ́gùn. Ọmọ ogun máa ní ojú òní ti nítorí bọ́lú. Bàbá mi. Bàtà ìyóò wá. Bàtà ìyóò Àlàbí ó bàtà ìyóò. Ọmọ lẹ́kọ̀ọ́ lọ́wọ́. Bàtà ìyóò wá. Ògùn máa dé àwọn ọjà. Eré la ọkọ̀ kàmílà àwọn ọjà. Eré la ọkọ̀ mọ́rùn àwọn ọjà. Ìjà ò bá yẹra. Bàbá mi ra. Ọkọ̀ alájà mi lójú mi ọmọ mi. Ọkọ̀ lẹ́yìn kẹ́kẹ́ àfìlàjú mi. Bàbá Aládé Razaki. Aláwọ̀ Razaki nílùú Kánádà. Ẹ̀gbọ́n mi tó yọ alájà ìdáyà o. Ogun máa dé orí ìdáyà tún mi. Ọmọ yìí náà dùn ẹ̀gún náà. Gbogbo ẹgbẹ́ ayé súnmọ́ bí. Ajé ògúngúrú sọ, ògúngúrú sọ nínú ọkọ̀ ògì. Àlàyé mi, àlàyé mi, alájà ìdáyà tó. Ogun máa dé àlàyé mi. Ọmọ yìí náà dúró ọmọ onílẹ̀ gbà lẹ̀mẹ̀kú náwó ìnáwó kọ̀ọ̀la ọ̀. Ajáde bọ̀lá ọ̀ ilé wa ṣọlọ́lá lọ́ládé sí àjàdí.